Àtàrí àjànàkú. Sẹ́nitọ́ Lérè Oyèwùmí kì í ṣe èèyàn tí ẹnìkankan lè máa halẹ̀ mọ́. Akọgun Lérè Oyèwùmí kì í ṣe olóṣèlú tí àwọn olóṣèlú kan lè máa dún mọ̀húrú mọ̀húrú òṣèlú mọ́. Òjò tí ń pagún bọ̀ ọjọ́ pẹ́, ọjọ́ àwọn akọgun Lérè Oyèwùmí ó ti pẹ́ nídìí òṣèlú. Dr. Lérè Oyèwùmí, ọ̀pọ̀ ipò òṣèlú ni bàbá ti dì mú, wọ́n sì ṣe dáadáa. Bí bàbá ti ń ṣèjọba ni wọ́n tún máa ṣèlú lórí ipò. Ọmọlúàbí tó sì ń fẹ́ dáadáa fún gbogbo èèyàn ní Sẹ́nitọ́ Lérè Oyèwùmí. Dọ́gbandọ́gba sí lójúṣe bàbá yìí sí gbogbo ènìyàn, kì í sì rólé apá kan fòjò pa kan. Tẹ́ ẹ bá ń gbọ́ akọgun Lérè Oyèwùmí, àníyàn rẹ̀ ọ̀dà sí ti gbogbo mùtúmùwà.
Orí ara yín lẹ̀ ń ṣe lóde ọ̀ràn yẹn kankan yín ṣẹ́ o.
Èmi ò ṣe pé.
Ọ̀ràn yẹn ń ṣe kankan yẹn náà ọ̀ràn mi ẹ̀ràn lóṣèlú ṣe èsì rán ní èwì ké. Iṣẹ́ tó bá bẹ̀ yín tẹ́ ẹ bá jẹ́ lọ́nà tó lè kó bá yín ẹ̀ lákòó bá ń dín nìyẹn o. Ẹ̀ lọ sí pé ìpè fún tani ná.
Wà kí la gbé, kí la jù, kí la bá débẹ̀ nítorí ọ̀rọ̀ òṣèlú káwa máa ṣépè fúnra wa kì í ṣe ohun tó bójú mu. Òṣèlú ọ̀tàn, àwọn ènìyàn ni ó kù. Akọgun Lérè Oyèwùmí bàbá kì í ṣẹni àrífín látàrí iṣẹ́ takuntakun tí wọ́n ti gbé ṣe gẹ́gẹ́ bí sẹ́nítọ̀ tó ń sojú Ọ̀ṣun West Senatorial District. Ọkùnrin mẹ́wàá lákọ̀gùn Lérè Oyèwùmí, bọ́bá dí gágá, bọ́bá dí gàgà lágbo òṣèlú, akọgun Lérè Oyèwùmí ni ẹ pè tí ó yanjú rẹ̀ láì mújà lọ́wọ́. Ọkùnrin tọkùnrin bíṣẹ́ bá di sí akin àgbò ògìdán tí gbéná wò kókò lójú. Akọgun Lérè Oyèwùmí, apátápìtì òṣèlú tí migbó tí mìlú, àtàrí àjànàkú lọ̀rọ̀ Lérè Oyèwùmí kì í ṣẹrù ọmọdé. Erin pọ̀ jẹ̀fọ̀n lọ, ọkùnrin wù yàrá bí ẹni wáwọ ẹkùn nílẹ̀. Akọgun Lérè Oyèwùmí, iná orí ẹkùn tí sẹ̀rù bọdẹ, máa báṣẹ́ rẹ lọ, kò séwu lóko àfi gìrì àparò. Ẹmú ẹ̀dẹ́ ẹran bí ó rẹ̀ kọ́. Lérè Oyèwùmí, ọkùnrin kàyàbá gẹ́dọ̀sì, kò sóhun tí gbẹ́dọ́gbẹ́dọ́ ó fi gi ọ̀gẹ̀dẹ̀ gbẹ́, kò sóhun tátẹ́gùn ó fi gi gẹdú ṣe. Àkàbà faratilẹ̀, àkàbà faratilẹ̀, bádìí ẹ bá pé gba àgò ní òde. Gbogbo ayé ní doríkodò fábẹ́ fárí. Gẹ́rẹ́gẹ́ làgbẹ́ wọ́ tọkọ rẹ̀ lẹ́yìn, gẹ́rẹ́gẹ́ wọ́n máa tọ̀ ọ́ lẹ́yìn ni. Lérè Oyèwùmí, àtàmọ̀ bí agbọ́n bí oyin, òjò palami ọkà yọ làálà. Sẹ́nitọ́ Lérè Oyèwùmí, ẹnu ẹnu làtẹ́lẹsẹ̀ fi pa èkúrò ojú ọ̀nà. Kùkùté omi ẹni mi kùkùté ara rẹ̀ ní mì. Ẹrù tí tẹ̀tẹ̀rẹ̀gún bá dì, orí ara rẹ̀ ní ìdílé. Bí òkìtì ọ̀gán bá jìn, orí ara rẹ̀ ní jìnlé. Ó di olúworo jìworo, ẹbọra àtòrìṣọ gbọ́dọ̀ wẹ́dọ̀ pọ̀. Akọgun Lérè Oyèwùmí, máa báṣẹ́ ìlú ǹṣó níwájú, ọwọ́ ọ̀tá rẹ ni wọ́n máa fi ṣera wọn. Lérè Oyèwùmí, ògúnná gbòǹgbò tí dátọ́ yíyí lẹ́nu ìgbín, mùsèmùsè rẹ̀ ọ̀dà músẹ́músẹ́. Aṣíwájú tọ́kájú sẹ́ni, ó gbójú ó gbónu, ó tún wá gbóyà gbọ̀ngbọ̀n bí ọjọ́ kan rí. Lérè Oyèwùmí, ọgbàǹkangbì léèyàn, aṣojú Odùduwà, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Akọgun Lérè Oyèwùmí tẹ́ ẹ rí hun, bàbá ní bàbá. Igi rẹ àti igi ìrókò wọn kì í ṣẹgbẹ́ ara wọn. Igi pọ̀ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀du. Akọgun Lérè Oyèwùmí, fi wọ́n sílẹ̀ mọ̀ wo bẹ̀. Apá ọmọdé ọ̀kági òsè, ẹnu dídó òrìká lásán lọ́mọ. Ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé, ara rẹ̀ ní fi iná iná juná lọ. Ẹ̀lẹ́ńtíríkì ní bàbá àtùpà, ó jù wọ́n lọ.
Kò sóńtà kéré-mọ́dò fomi òkun ṣe ṣóṣó bèṣó irùngbọ̀n tí jìyà kọrun mú ìhòòrì òdodo nà ń pàṣà nà ń bùbá àtàmọ̀ bí agbọ́n bí oyin àràpàjọgì apápá láìláì. Aṣojú Odùduwà lórúkọ tèmi, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.